Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A ti wà ní ilé ẹjọ́ báyìí nígbà tí à ń retí kí wọ́n gbé àwọn olùjẹ́jọ́ náà dé. A kí gbogbo àwa tá à ń wo ìkànnì Drive TV àti àwa tí a ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìgbẹ́jọ́ tó ń lọ láàrin Ramon Adédọ̀yìn lórí ikú tó pa Timothy Adégòkè sí ilé ìtura rẹ̀, ìyẹn Hilton Hotel. Ní ọjọ́ 25 oṣù tó lọ òun ni a ti wá sí ilé ẹjọ́ kẹ́yìn tí ilé ẹjọ́ sì sún ìgbẹ́jọ́ sí òní ọjọ́ 27 oṣù kẹfà. Àwọn olùjẹ́jọ́ náà ni wọ́n ti gbé dé yìí, àwọn náà wọ́n sọ̀kalẹ̀ nínú ọkọ̀ lọ́wọ́lọ́wọ́ tí à ń wò yìí. À ń retí kí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun gbé ìdájọ́ kalẹ̀ lórí ikú tó pa Timothy Adégòkè sí ilé ìtura Ramon Adédọ̀yìn láti ẹnu adájọ́ àgbà, ìyẹn adájọ́ Adépèlé Òjó. Àwọn afurasí ni a rí tán ṣáájú tí wọ́n ń bọ̀ yìí, bẹ́ẹ̀ sì ni ọ̀gá àgbà, ìyẹn Ramon Adédọ̀yìn, ó tẹ̀lé wọn lẹ́yìn tó wọ aṣọ funfun tí à ń wò yìí.
Ramon Adédoyin ni ó ṣẹ̀ṣẹ̀ wọnú ilé ẹjọ́ tán yìí. Ẹ jẹ́ ká wo ìwé pélébé tó jù sílẹ̀ yìí. Ó sọ nínú ìwé pélébé náà, ó kọ wípé tí òun bá lọ́wọ́ sí ikú Timothy, wípé ègún tó wà nínú Bíbélì àti ti Kùránì kó jẹ́ ti òun, ṣùgbọ́n tí òun ò bá lọ́wọ́ nínú ikú tó pa arákùnrin Timothy Adégòkè yìí, kí ègún tó wà nínú Bíbélì àti Kùránì kó jẹ́ ti gbogbo àwọn tí ó sọ pé òun ni òun pa. A kí àwa tí àwọn ìkànnì yìí, ẹ má jẹ́ ká jìnnà sí ìkànnì láti fún wa ní èsì àbájáde ìdájọ́ ní ilé ẹjọ́ ní òní. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.